Mount Zion tún pàdánù òṣèré míì nínú fíìmù Abattoir lẹ́yìn tí Bàbá Gbénró ṣaláìsí. Àjálù ńlá mìíràn tún ti wáyé nínú ẹgbẹ́ òṣèré tíátà Kìrìsìtẹ́nì ti Mount Zion lẹ́yìn oṣù 3 tí Bàbá Gbénró kú. Bẹ́ẹ̀ bá gbàgbé, Kóredé Ààrẹ tí ọ̀pọ̀ mọ̀ sí Bàbá Gbénró nínú sinimá Abattoir tí iléeṣẹ́ Mount Zion gbé jáde ló kú nínú oṣù kọkànlá ọdún 2024, tí wọ́n sì sin ní ìparí oṣù kìíní ọdún 2025. Ìyàlẹ́nu sì ló jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ olólùfẹ́ sinimá Abattoir láti gbọ́ ní ọ̀sán ọjọ́ Àìkú pé gbajúmọ̀ òṣèré mìíràn nínú sinimá náà, Flora, náà tún ti dágbére fáyé. Arábìnrin Tolú Adégbóyèga tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Flora ló ti wà ní ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú láti inú oṣù kejìlá ọdún 2024. Ìjàmbá ọkọ̀ ní Flora ní lópòpónà márosẹ̀ Ìbàdàn sí Èkó ní ọjọ́ kejì ọdún Kérésìmesì, èyí tó dá gúnlẹ̀ sí ilé ìwòsàn. Kódà, obìnrin náà pàdánù ọ̀kan lára àwọn ìbejì tó bí lásìkò ìjàmbá náà, èyí tó tún mú ẹ̀mí òun gan alára lọ. Gbogbo aáyan ni àwọn dókítà sá láti du ẹ̀mí Tolú Adégbóyèga, tó sì ṣe iṣẹ́ abẹ méjì, àmọ́ àìsàn ló ṣe é wò, kò sẹ́ni tó rí tọlọ́jọ́ ṣe. Inú sinimá Abattoir ni ọ̀pọ̀ èèyàn ti mọ Flora torí ipa takuntakun tó kó nínú sinimá náà gẹ́gẹ́ bí aṣẹ́wó tó padà yí padà tó sì fi ayé rẹ̀ fún Jésù. Ọdún Ayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.